Class Islam. Islam Got Talent Season 7. Bismillah. Sand in my boots, sun on my face, dreams in my heart in an empty space. No crowd, no light, just a bit loud. Whispering to myself, I go make 'em one day. Oh yeah, listen, listen to the sound. Islam Got Talent's coming. Listen to the sound. Oh yo yo, listen to the sound. First in Africa, listen to the sound. From desert to stage, we're going all the way. Inshallah, we're going all the way. Oh, we're going all the way. Inshallah, we're going all the way. Oh, yo, yo, we're going all the way. Inshallah, we're going all the way. From story to glory, we're going all the way. From desert to stage, we're going all the way.
Àríyọ̀ àgbáyé, ọmọ Ájí Wáídì, àríyọ̀ àmọ́yé. From desert to stage, we rise again. Islam Got Talent, we find our lane.
Islam Got Talent Season. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rí ni ẹja sọ pé ní rèé. Àkọ́kọ́ ìdíje orin mùsùlùmí nílẹ̀ adúláwọ̀ tí ó ń ṣe àfihàn àwọn olórin tí mùṣèmúṣè wọn dá múṣemúṣe. Bóyá ẹlẹ́ẹ̀keje rẹ̀ rèé, Islam Got Talent Season 7, From Desert to Stage. Ìforúkọsílẹ̀ yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026. Ìdíje náà yóò gbìnàyà láti ọjọ́ 17 oṣù keje títí di ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2026. Láti kópa, san 7,000 náírà sí ilé ìfowópamọ́ Alternative Bank sí account number 0501888452, kí o sì fi orin rẹ tí kò ju ìṣẹ́jú 2 ṣọwọ́ sí nọ́mbà yìí, 09016077471 lórí WhatsApp. Ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì Islam Got Talent Africa ní gbogbo ọjọ́bọ̀ Thursday láti agogo 11 sí aago 1 ọ̀sán. Islam Got Talent Season 7, láti aṣálẹ̀ wọ́n sí ìtàgé ìgbéga.
All praises and adoration be unto Allah subhanahu wa ta'ala, the giver of life, the master of the day of recompense, the owner of the whole wide world. With his name, I'm welcoming you to another fantastic edition of Islam Got Talent Season 7. Alhamdulillah, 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 Rabbil Alameen. Ar-Rahman Ar-Rahim, Maliki Yawmiddin, Iyyaka na'budu wa iyyaka nasta'in, Ihdina siratal mustaqim, Siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Alhamdulillah alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Assalatu wassalam ala Sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. With this name and with this recitation is what I'm using to welcome us once and once again. I still remain your humble host, Ifeleye Ayodeji Abdurrahman, the one you really love to call Class Islam, and I remain your chief judge on this show from now till the end of the show anyways. So it's good to see you guys again, and let me quickly recapitulate on what has happened during the week. Don't forget that last week we had a kind of judgment on 8 of our contestants. Don't forget there were 9, but unfortunately, 8 out of them submitted their songs, and the ninth person was unable to be part of the show. So, and out of that 8, I have the joy to inform you that Ajia Enike Oluwa, who is also known as Ajia Rahmat Adaraloye, was the one leading the table by now. I don't know, maybe by the time we will do that of Group C and D, perhaps things might change on the table for now. But right about now, as I'm speaking with you, Ajia Rahmat Adaraloye is maintaining the first position on the table and followed closely by this brother known as Irawo Bulala. Yes, Irawo Bulala is also the second, while this brother, also known as Ike Oluwa, is also the third on the table. Now, maybe, who knows, maybe this is the time we'll be having the first female winner on Islam Got Talent. Who knows? Maybe. So let's see how the whole game goes. But today, we will be judging based on the Group C and the D contestant. I will be right back. Go nowhere.
Right, you are welcome back. We are still on to Islam Got Talent Season 7, where we are talking about the contestants in Group C and D for now. And right about now, I believe that, I don't know, we have to list out the names of the contestants in those groups. Yes, in Group C, we have Brother Abdulwasi Ike, sorry, that is going to be Brother Abdulatif. Brother Abdulatif Ike Anabi Ashiwerejaye. Ashiwerejaye is the first person in Group C, followed by Brother Sadiq Emiabata. That is the second person, followed by this brother, also known as Oladra. Oladra is also in Group C, and Ajia Farida Ajishope Adunrin, she's also in Group C. These are the people that will be talking about their music right about now. And after that, we will be looking into another session, another set of four musicians in Group D. We have the likes of Ajia Eyinju Nias. We have the likes of Brother Wasil Kakakia Nabi. We also have, I think we still have more. We have Brother Badruddin Akobi Ariyo. Akobi Ariyo. I think the first Ariyo was the first son of Ariyo that registered last year, came out to be the champion of the game. Who knows? Maybe this time around, another Ariyo is going to be winning. Who knows? Maybe, maybe. So we cannot decide that right now. So, and moving away from there, I also have another man known as Baba Mujisa. Baba Mujisa is also in Group D with us. Inshallah Rahman. Right about now, if we are not going to waste our time, please let me also chip this in quickly that you have the opportunity of registering on this program if you still want to. And to do that, you just have to pay the sum of 7,000 naira into IGT's account 0501888 452 050 18888 452. I mean 888 452. Then you send the money, you give us the teller you have made for the payment, and we're going to be registering you immediately. So there's still room for registration, inshallah Rahman. So, and also, before I move forward in this program, I also have to thank all the selfless souls who has been putting one or two things to ensure the success of this program. I want to say Jazakumullah khairan for your prayers, for your commitment, for your sacrifices, especially my engineer on duty. Maybe in previous edition we'll be mentioning our name. Okay, now let's move down to the first on the list. And this one is coming from Brother Abdulatif Ikeanabi Ashiwerejaye. Let's listen to his music, and first we go for a short break. From the short break, we move down to his music, and I will be right back. Go nowhere.
Islam Got Talent Season àjànàkú kọjá àmú kan fìrí tá a bá rí ẹja sọ pé rèé. Àkọ́kọ́ ìjọ orin mùsùlùmí nílẹ̀ adúláwọ̀ tí ó ṣe àfihàn àwọn olórin tí mùsùlùmí dá ṣe bóyá ẹlẹ́ẹ̀kejì rèé Islam Got Talent.
Ìkẹ́ Ọlọ́run ṣàlèmí fẹ́, òjò àánú ẹ kó rọ̀ lé mi lórí, jẹ́ kí ọlá ẹ kó mú mi dẹ́dẹ́, má fi mí sílẹ̀ láìkẹ́ láyé. Ìkẹ́ Ọlọ́run ni mo fẹ́ o. Bíbí sinmila mo fara èrè ọba Ọlọ́run tó ṣẹ̀dá ayé, ìkẹ́ ànábì àṣewẹ́rẹ́ jayé, ọpẹ́ fọlọ́run pẹ̀lọ́gbọ̀n àtòyé. Ọpẹ́ fọlọ́run pẹ̀lọ́gbọ̀n àtòyé tó fi fún mi, ó máa yẹ ń dúpẹ́. Hamdali rọ́bì ọlọ́lá, mo tún ti dòde pẹ̀lú orin àsọyé tó lóye ń lò pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n onípòǹgọ̀ pẹ̀lú àwọn ọ̀mọ̀wé, kó dùn kó pọ̀, kó dùn kó pọ̀, alájẹ ó tún pẹ́. Àtàwọn fi kí ìkẹ́ ànábì àṣewẹ́rẹ́ jayé. Mímọ́ ní fún ẹ níṣẹ̀dá ayé. Mímọ́ ní fún ẹ níṣẹ̀dá ayé. Méjì méjì ṣá ló dáyé. Lákọlábo ló ṣẹ̀dá wá sáyé. Gbogbo nǹkan tó ń ṣẹ̀mí láyé. Oríṣiríṣi ló ṣẹ̀dá sáyé. Tá ò lè ka tán òun lóye. Kúlì ṣe ìlàwọ̀ àyà tún gbogbo nǹkan làrísà mi. Afẹ́fẹ́ ń ṣiṣẹ́ nínú ọyẹ́ títóbi ẹ̀ àlà ọlọ́lá. Mo bẹ̀ Ọlọ́run ọba ńlá o.
Kò mú mi má fi mí sílẹ̀ láìkẹ́
You are listening to the first OAP of Islamic music in Nigeria.
Ìkẹ́ Ọlọ́run ni mo fẹ́.
Ìfẹ́lẹ́yẹ Ayọ̀dèjì Abdulrahman, the one you really love to call Class Islam. Ọlá tí ń bí wọn nínú tí ò fìgbà kankan bínú ẹnì kọ̀ọ̀kan.
All right. I don't know how to start this, but that was the piece of Brother Abdulateef Ike Anobi Asewere Jaye, and I'm sorry I'm laughing. And wọ́n ní ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún ẹ̀rín náà lè, sorry, ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún ẹ̀rín lèèyàn máa fẹ́ rín. You see, this your music is not, it doesn't cut it at all. It doesn't cut it. It doesn't cut it. And if we were to be among the rest of the judges, I believe there are some of my judges that will say, "Why did you submit this music in the first place?" And the standard of this so-called competition is even beyond the kind of song you submitted. It's like bí ìgbà pé submit eré ọmọdé, you understand? Like, we don't know. But anyways, we don't want you to guys to feel discouraged. But I believe you can do better than this. I mean, this kind of music you submitted for us on this show, I believe should be the best of you, not something that maybe you just played out with and you just give it to us like, "Okay, go and listen to it." No, it should be something best, something that will showcase who you are as a musician. But this one we just listened to, it doesn't cut it. It doesn't cut it at all. Now, let me start with the fact that you yourself, as an artist, first, your vocal is not robust enough. That is ohùn yín gangan fúnra ti yín gangan. Ẹ kọrin gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe tán àti kọrin. Bóyá ẹ kàn believe pé orin jẹ́ nǹkan kankan tí anybody kàn lè wọnú studio kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ. That is number one. Ṣé ẹ wá rí bọ̀bọ̀ tó ń part yín yẹn? You see that bọ̀bọ̀ ìyẹn gan ló fa ẹ̀rín fún mi. Are you getting it? Ẹni tó ń part yín yẹn. I don't know where you saw him, or maybe it is you yourself that you are parting yourself. I don't really think, should there be difficulties in parting you, that is two ways parting or two vocal parting. I don't know why you should be having problem with that. Are you getting it? I believe there are some of the Islamized musicians today that are doing two voice parting very well, and they will do it fine. So what is now wrong with your own? Even if you use the high pitch and the low pitch combined together, are you getting it? It's still going to work out. But the way you just started, hey, the way that guy parted you, eh? Ah, àwọn eléyìí ń part ọ̀run o. Yes, I must surely tell you that one. And that one even wreck this kind of music. It wreck it completely. I don't know why. Tí ó bá dẹ̀, as in, let me say, if you don't want to part, it's not by fire or by force. Ṣé you get? But parting the music and collapsing the whole music makes it look completely like an amateur kind of thing. So, and moving away from there, you yourself, you got into the music, you started it, and immediately you started it, you also start ad-libbing, almost immediately. And on this show, I've always been saying it. I don't know, maybe it's because you guys are not following this show the way you are supposed to be following it. I've told you that anything ad-lib, lip trill, or many other things in music or whistling, all these things, they are just like ingredients. Ṣé mọ̀, okay, ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ. Ṣé mọ̀ bí kéèyàn fẹ́ ṣe jollof rice nísìnyí, kó wá ra kó ra ẹ̀dọ̀ ẹran, fùkù kankan, carrot, gbogbo ẹ̀ kó kó papọ̀, kó wá fẹ́ sè. Ṣé mọ̀ pé àwọn kinní yẹn tó bá ti di wípé wọ́n bá ti pọ̀ jù nínú nǹkan tẹ́ ẹ fẹ́ sè, are you getting it? It will let your food lose its taste. The same thing is applicable to the so-called ad-libbing, some other things, whistling in music. Tó bá ti pọ̀ jù, ó máa jẹ́ kórin yẹn rí bákan bákan létí. So, and that is why, even away from that, you must be able to know how to use these things. How to use it in the sense that irú ad-libbing yẹn, it is not advisable you use ad-libbing at the beginning of the music. And I've always been justifying that from the onset of this competition. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ orin, ẹ fún orin yín láàyè láti flow for at least 1 or 2 minutes. Ẹ má ad-lib ẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ gangan. Nígbà tẹ́lómi bá wá establish chorus tán, tó wá bẹ̀rẹ̀ sí ní kọ ad-libbing lé lórí, ó jẹ́ ká mọ nǹkan tó ń kọ, á wá dàbí ìgbà pé òun pariwo.
So this is why it is very, very advisable that anytime you want to ad lib, let it be towards the end of the music, so that people would have developed with your chorus and many other things before they move ahead. So I believe you are going to make adjustments on that. And moving away from that, you also get into the music, you are singing your eulogy, èmi Àkànmú Kàrímù, mo ti dé nǹkan kan, kíní kan, kíní kan. It is not acceptable in this kind of position. You are coming for a competition and you have just 2 minutes. Nínú ẹ̀ náà lẹ ti fẹ́ máa kíra yín. Ah, that one is not going to work. Oh. And let me give it to you that you have a very good rhythm. Ẹni tó bá yín àwọn ìlú yín tí wọ́n bá yín kó papọ̀ yẹn, wọ́n ṣe dáadáa. Ìlú yẹn jáde dáadáa, a gbádùn bí ìlú yẹn ṣe lọ. But bẹ́ẹ̀ gangan ṣe kọrin lé ìlú yẹn is what doesn't buy the mark that you are supposed to have on this show. And the mixing of that song, mi ò mọ studio bí tẹ́ lọ, mi ò mọ̀ bóyá ẹ kàn fọwọ́ nu studio engineer lórí pé tá a bá ń ṣe àwọn náà ṣe bá yín ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Iṣẹ́ yẹn kù díẹ̀ káàtó when it comes to mixing aspects. I get what I'm saying. So if you go and listen, that is why I said the music you will be dropping on this show should be best of the best of you. So, Brother Abdulateef Ike Anobi Ashiwere Jaye, please, I want you to go and note all these things in case maybe you find yourself in the round of 18, you'll be able to do necessary adjustments to next of your music that will be coming up. Do you get what I'm saying now? So on top of this one, I'll give you 7 over 20. 7 over 20. I hope you'll be able to adjust in your next coming song, inshallah Rahman. So, and again, like we have been saying this on this show, we are not doing this one to discourage anybody. We are only trying to encourage you so that you will know that musicianship is not just a play. It's not something to toy with. It's something you can derive the best out of it. And I hope, inshallah Rahman, in the name of Allah, you are going to get to the top. So with that, I'm giving you 7, and I'm repeating it 7 again. So till I come your way again with the second one, and this one is going to Brother Sadiq Emiabata. Brother Sadiq Emiabata, we are going to be listening to his song. Yes, let's go for it and see what he has for us. Emiabata.
Bless Islam. Islam Got Talent Season 7. Bismillah. Sand in my boots, sun on my face, dreams in my heart in an empty space. No crowd, no light, just a bit loud. Whispering to myself, I go make 'em one day. Oh yeah, listen, listen to the sound. Islam Got Talent's coming. Listen to the sound. Oh yo yo, listen to the sound. First in Africa, listen to the sound. From desert to stage, we're going all the way. Inshallah, we're going all the way. Oh, we're going all the way. Inshallah, we're going all the way. Oh, yo, yo, we're going all the way. Inshallah, we're going all the way. From story to glory, we're going all the way. From desert to stage, we're going all the way.
Àríyọ̀ àgbáyé, ọmọ Ájí Wáídì, àríyọ̀ àmọye. From desert to stage, we rise again. Islam Got Talent, we find our lane.
Abdulkadiri ẹ̀mí àbàtà bísímìlà, oṣù tààrẹ títí tó wọlé, oṣù ìkẹ́ pẹ̀lú ìgẹ̀, oṣù tó lápọ̀nlé jù nínú oṣù. Marhaba bika ya Ramadan, marhaba bika ya Ramadan. Sálámà lẹ́kùn gbogbo mùmínì àti mùmínà o. Ó tún ti yá, oṣù táwọn retí ò tún wọlé dé. Oṣù ìkẹ́ pẹ̀lú ìgẹ̀ ní kọ́lọ́hún ṣàánú wa, kó fún wa lówó pẹ̀lú àlàáfíà ara tá ó fi gbà yìí o. Oṣù tán retí tí tó wọlé, oṣù ìkẹ́ pẹ̀lú ìgẹ̀, oṣù tó lápọ̀nlé jù nínú oṣù.
Marhaba bika ya Ramadan. Marhaba bika ya Ramadan. Ya ayyuhalladhina amanu kutiba alaykum siyam kama kutiba alal ladhina min qablikum. Oṣù àwẹ̀ yìí ó tún ti wọlé dé. Rọ́mọdánà yẹ ó tún wọlé wẹ́rẹ́. Ọba tó ní wa ò fún wa lálàáfíà nàrà. Ó pa wá láṣẹ, ó ní ká gbààwẹ̀ yìí lọ́kùnrin lóbìnrin, lọ́kùnrin pẹ̀lú obìnrin. Àníyàn láti gbàwẹ̀ yìí níwọ̀n bàgbà tá a bá ti pé pẹ̀lú àlàáfíà nàrà. Ọlọ́run mi ló ṣàwẹ̀ yìí lọ́ranyàn sẹ́, gẹ́gẹ́ bó ti ṣe fáwọn tó síwájú. Àwẹ̀ tó wọlé, àwẹ̀ tó wọlé, mọ́ríyá bá mi kà. Oṣù tán retí tí tún wọlé.
You're listening to the first awakening of Islamic music in Nigeria.
Oṣù ìkẹ́
Ìfẹ́lẹ́yẹ Ayọ̀dèjì Abdulrahman, the one you really love to call classes Islam. Ọlá tí bí wọn nínú tí ò fi gbà bínú ẹnì kọ̀ọ̀kan.
All right, you are welcome back. That is another one from Brother Sadiq Emir Bata. And if we listen very well, we all know that he's singing about the holy month of Ramadan. And it's very good piece. I mean, Ramadan has always been an evergreen topic for any sensible musician, especially in the Islamized world. So, èní kọ́ ni oníkálukú wa ti bá máa sọ̀rọ̀ nípa àwẹ̀, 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 àwẹ̀. So, I just felt like maybe we should think about something more substantial when we want to talk about Ramadan. I know a lot of us are singing about Ramadan, so everybody wants to have a piece delivered based on that month. Gbogbo wa la fẹ́ kọrin fún Ramadan gẹ́gẹ́ bí oṣù alápọ̀nlé tó jẹ́, gẹ́gẹ́ bí oṣù tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ Mùsùlùmí, a respect oṣù yẹn. Ṣùgbọ́n at the same time, we should be able to think about contents that will substantiate our level of musicianship as a musician. You understand? But let's move away from there. Now let's talk about the music itself, the build up of that music. Àkọ́kọ́, mi ò mọ bí tẹ́ ẹ ti craft orin yẹn jáde tó ń glitch létí, tó ń ṣe bí ẹni scratch létí báyìí. Bóyá ṣé inú disc lẹ ti mú ní àbí báwo, I don't know. It's just doing somehow, and that level of audibility is not really so good. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jọ̀ọ́, ẹ lọ sí studio, ṣé ẹ máa wọn chorus dání ni àbí? And ẹni tí ẹ record lọ́dọ̀ ẹ̀, ṣé kò sọ fún yín béèyàn ṣe ń record chorus ni? Because what I noticed in that song is that you are this one singing the verse, you are the one singing the chorus. Are you getting what I'm saying? Don't get me wrong. I didn't say there's anything wrong in you singing the verse, you singing the chorus at the same time. But there are ways you do that. Are you getting it? I myself, I sing my song and I do my chorus myself. But when I do the chorus, it's going to chorus ni wọ́n pè chorus. Ìdí tí wọ́n ṣe pé chorus ni pé kì í ṣe èèyàn kan ló fẹ́ kọ, èèyàn bíi méjì, mẹ́ta, mẹ́rin. So when you get into the studio, when you want to do your chorus, you do it recording yourself all over and over and over again. So especially even if you want to now sing the chorus, sometimes it comes with all the types of the voice. When I said, well, you sing in soprano, you sing in alto, you sing in tenor, you sing in bass. So all these four must be in your chorus at times. So if at all you are not putting all these four into your chorus, then you want to sing it alone. Still, there must be a way at which we will be able to know that this is your chorus, this is your song. So ẹni tó bá yín ṣiṣẹ́ yẹn kò ṣe dáadáa, nítorí pé wọ́n nílò láti sọ fún yín. Tí wọ́n bá dẹ̀ nílò láti sọ fún yín, ẹ̀yin gan nílò láti jẹ́ kí wọ́n mọ̀ wípé chorus níbi tẹ́ ẹ fẹ́ kọ yẹn o, ẹ nílò láti kọ bóyá bí ẹ̀ẹ̀mejì, mẹ́ta, mẹ́rin. So tí ohùn yẹn ó fi yàtọ̀ sẹ́ni tó ń kọ lead vocal. But that does not really show up in your music. So it's more or less like you just combine all those things together. And another thing tí wọ́n á ní pé ká tiẹ̀ wá sọ pé tún fẹ́ dakọ, because we have some music like that, that as a solo artist, you will sing the verse line, you will also sing the chorus line. But your beat, are you getting it? Beat yín tún gbọ́dọ̀ ṣe àfihàn wípé ẹ ti ń kọ chorus lọ́wọ́. So beat tí wọ́n fún yín is more or less like a cropped beat. So everything was just flat. So àti ẹ̀ mọ̀ whether it is whether you are singing the chorus yet Or you are singing the verse yet, because the beat yẹn gan ò ṣàfihàn wípé ẹ ti wọ chorus line. Beat yẹn ò ṣàfihàn wípé okay, verse lẹ́ ń kọ lọ́wọ́ báyìí. Beat yẹn should be able to also indicate that. So all these things are not indicated in your music. And gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àmọ́ bí tẹ́ ti craft orin yín yẹn jáde, àmọ́ bí tẹ́ ti cut ẹ̀ jáde, ó jẹ́ kórin yẹn rí bákan bákan létí. And so mi rò pé mo ní ju báyìí lọ lórí music yín tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, but my own advice for you would have been, next time, within you, ẹ ti structure orin yín tẹ́ fẹ́ kọ, bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ, bó ṣe yẹ kó rí. So tẹ́ ẹ bá wọ studio, ṣe àwọn pé àwọn engineers wa, they have a lot of work to do. So artist kankan ní ó kàn máa fún wọn ní headache. So ìwọ artist tó ń lọ bá wọn, you should be baked. I mean, your song should have been half baked inside you. You must be able to feel like this is how I want my song to look like before you get into the studio. It's not like you just get into the studio and say, "Ẹ̀yin náà lọ̀gá wa, ẹ má bá wa ṣe bẹ́ẹ̀ bá ṣe rí." Ẹlòmíràn kàn ṣe ṣekúṣe lé yín lọ́wọ́. Are you getting it? Even the best engineer can make that mistake. Are you getting it? So, and even there are some musicians today that their content, their beats are almost the same because they went to the same engineer. Are you getting it? But once your song is half baked inside you, nígbà tẹ́ bá ti mọ̀ wípé orin yín bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́ ní bó ṣe yẹ kó lọ ní, tẹ́ bá dé studio, tẹ́ bá sọ fún ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí, àwọn gan mọ̀ wípé yes, ẹ ti prepare. So, but a position whereby, ah, ẹ ṣe ẹ fún wa ní beat, ẹ fún kíní kan kíní kan, so they would have known that eléyìí kò mọ nǹkan tó wá ṣe ní studio. So for this, I'm giving you 8 over 20. That's your mark on this one all over again. So moving away from you, we are going to another brother of ours, and his name is known as Oladra. Oladra is the next person that will be listening to his song right now, and I'll be right back.
Bless Islam. Islam Got Talent Season 7. Bismillah. Sand in my boots, sun on my face, dreams in my heart in an empty space. No crowd, no light, just a bit loud, whispering to myself, I go make 'em one day. Oh yeah, listen, listen to the sound. Islam Got Talent's coming. Listen to the sound. Oh yo yo, listen to the sound. First in Africa, listen to the sound. From desert to stage, we're going all the way. Inshallah, we're going all the way. Oh, we're going all the way. Inshallah, we're going all the way. Oh, yo, yo, we're going all the way. Inshallah, we're going all the way. From story to glory, we're going all the way. From desert to stage, we're going all the way.
Àríyọ̀ àgbáyé, ọmọ Ájí Wáídì, àríyọ̀ àmọye. From desert to stage, we rise again. Islam Got Talent, we find our way.
Maulana, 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 Maulana. Maulana.
Foríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ mi, ìwọ ni mo ṣẹ̀, ìwọ dẹ̀ ló lè gbẹ̀bẹ̀ mi. Kọ́ má gbomi, kọ́ má ṣe gbẹ̀jẹ̀ mi, ọládùúrà mú bẹ̀bẹ̀ mi. Yá من تنزيل ادعوني إني دعوتك مضطرا فخذ بيدي. يا جاعل الأمر بين الكاف والنون. Maulana, Maulana. Gbàdúrà mi kiri kó ti gbà, kàmí máwọn tó lọ sí Mẹ́ka. Òdìhún ní àtẹ́jíbù làkún, pàṣẹ sọ̀rọ̀ mi lọ́la kún fàyẹ̀kún. Dákun wá nomi jó.
All right, you are welcome back. That was another fantabulous piece from our brother known as Oladra. Oladra is must have done a cover of that widely popular song titled Molana. So I want to cover version to one, and it's good. In music, you do covers. Yes, you do covers. And but on this show, I would have encouraged you that covering songs that some people had already sang, are you getting it? It does not cut you mark like that. Nígbà tí mo sọ yẹn yé, àwọn orin táwọn kan ti kọ tẹ wá submit lórí ètò yìí kò ní fún yín ní mark tó yẹ kẹ́ ẹ gbà torí pé orin kò jọ pé ẹ cover fún orin olórin ni. Ṣé nǹkan tí mo sọ yẹn yé? So it is highly advisable that you should give us your own piece, your own original piece. Ṣé you get? So, but unfortunately in here, this one you are dropping. In fact, mo fẹ́ lè sọ wípé àwọn tó kọ Mọ̀lánà yẹn, tí wọ́n kọ Mọ̀lánà tẹ́ ẹ kọ tán yìí ní ìsìn, they are more than a dozen tí mo mọ̀ personally tó jẹ́ Islamized artists. Mo mọ̀, I can't even mention them on this show, but I have a lot of them. So that sang Molana, Molana, Molana lọ́tún, Molana lósì. So, but at the same time, I want you to know that there are ways at which you can present your own idea, and it's going to make a lot of sense to people. Are you getting what I'm saying? Now, and let me start with, you have a good structure to that music. Gbogbo wa náà la mọ̀ pé Molana is a very good song, and so it's a good structure. And you also trying to make use of what we call rhyme. Rhyme, yeah, you did a very good rhyme. But there was a place in that, you see, okay, I remember something that you were also warned on this show. Mi ò mọ̀ bóyá ẹ máa ń wo IGT seasons dáadáa, but a ti sọ pé ẹ má ti torí pé ẹ fẹ́ lo rhyme kẹ́ ẹ bà ayé orin jẹ́. Are you getting this? Ẹ má ti torí pé ẹ fẹ́ lo rhyme kẹ́ ẹ bà ayé orin jẹ́. Now, there was a particular place you said something here. You said, ẹ say, ẹ ń kọrin. Are you getting it? Like you are requesting something from God, and you said, "Kọ́ má gbomi, kọ́ má ṣe gbẹ̀jẹ̀ yín." I was like, àwọn wo ló tún gbomi gbẹ̀jẹ̀ ńbẹ̀ yẹn? Oh, come on, you don't need that now. Ah, it's more like you are in the presence of God and you are still fearing human. Does that really drive home the point? Like you are talking to God and you are saying, "Kọ́ má gbomi, kọ́ má gbẹ̀jẹ̀ yín." Àwọn wo ló fẹ́ gbomi gbẹ̀jẹ̀? Ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ gan tí ẹ ti bá sọ̀rọ̀ níbi tí ẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀ dé. Kọ́ má, I mean, gbomi gbẹ̀jẹ̀ ní mí nínú concept orin yẹn. I know you want to use rhyme. Ṣé àwọn pẹ́ tí ń parí gbogbo ọ̀rọ̀ yín pẹ̀lú ẹ ẹ ẹ ẹ ẹ ẹ. So you now want to also use that one too to end up the or ó dà pé mí dẹ̀ ni, okay, ó dà pé mí lẹ ti ń lò. So kọ́ má gbomi, kọ́ má gbé. I was like, what? That doesn't cut it well. All because you want to use rhyme. You should have looked for another line that would have helped you very much on that aspect. So like I said, I would have encouraged you to sing your own version. It would have helped you to acquire more mark on this show. But unfortunately, orin yẹn dùn. I love the structure. The way you yourself have composed yourself on it is also good. But we cannot, since it is not your original music, so we cannot really give you that authentic mark that you are supposed to collect. So I'm very sorry. I'll still give you 10. Yes, 10 on this one. Molana, yeah, it's good. And the way you have taken it is very good. But I would have loved it if it happens to be your own real song. Bá jẹ́ orin tí yín gangan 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 gangan, I would have appreciated. So that is that. I'm giving you 10. I think you are in your group, you are still the one topping them. I think you are still the one topping them. Now let's go down to the next person, and I'm talking about Aja Farida Ajisope Adunrin. Ajisope Adunrin, she's the only female in that group, and inshallah Rahman, I don't know what is going to come up out of her music, but I'm waiting to see the best from her. Please, let's listen to her music.
Islam. Islam Got Talent Season 7. Bismillah. Sand in my boots, sun on my face, dreams in my heart in an empty space. No crowd, no light, just a bit loud. Whispering to myself, I go make 'em one day. Oh yeah, listen, listen to the sound. Islam Got Talent's coming. Listen to the sound. Oh yo yo, listen to the sound. First in Africa, listen to the sound. From desert to stage, we're going all the way. Inshallah.
Kò sí irú ìyá mi rárá, mi ò tiẹ̀ rí rí láyé. Kò lè sí irú ẹ̀ táyé ò fi tán ò dájú pé she's the best woman láyé, ìyá mi pé lọ́la. Ó ṣe Ọlọ́run wàhálà ìṣẹ̀mí mi mà tún tó lọ́pẹ́. Ajíṣọpẹ́ Farida, ó ṣe Ọlọ́run ẹni dáyé. Ṣé rí àwọn màmá wa? Ṣé rí àwọn màmá wa? Kọlọ́hún jọ jèrè ọmọ wọn. Kò sí inú ìyá kan tí ò ní fẹ́ kọ́mọ wọn bẹ́gbẹ́ pé. Ìyá máa gbàárù nítorí pé kọ́mọ lè tẹ́gbẹ́ láyé. Síbẹ̀síbẹ̀ kò tún sọ pé kiri ìyá yẹn ò pẹ́ láyé. Lílọ bíbọ̀ òbí wa, Ọlọ́run máa mà jẹ́ òjá sásán. Kò sí irú ìyá mi rárá, mi ò tiẹ̀ rí rí láyé. Kò lè sí irú ẹ̀ táyé ó fi tán òun dájú pé ṣe sí fẹ́ tó máa láyé, ìyá mi pé lọ́lá. Ṣẹ̀rí àwọn màmá wa, àbíyamọ òtítọ́ náà jẹ́, aláàánú máa ṣáni igi lẹ́yìn ọgbà náà tún jẹ́. Ẹ ṣé yín màmá wa nígbà tí a bá wà nínú oyún àti dúró wàhálà ṣẹ́rí àti bẹ̀rẹ̀ ogun ni. Tó bá tún bímọ tán o, ànádà iṣẹ́ kan ní tó ní ńlá. Wọ́n máa gbégbá máa gbá o, kí nǹkan kan máa bà lè ṣọmọ wọn pẹ̀lú gbàgbọ́nù Ọlọ́run pé fàáyínà máa lè ń sírí iná máa lè ń sírọ̀. Lẹ́yìn ìnira ìrọ̀rùn ló kó pa wá tó máa jẹ wọn mọ́. Kò sí irú ìyá mi rárá, mi ò tiẹ̀ rí rí. Kò sí irú ìyá.
You're listening to the first OAP of Islamic music in Nigeria. Ìfẹ́lẹ́yẹ Ayọ̀dèjì Abdulrahman, the one you really love to call Class Islam. Ọlá tí ń bí wọn nínú tí ò fìgbà kankan bínú ẹnì kọ̀ọ̀kan.
Welcome back. We're still on to Islam Got Talent Season 7, where we're talking about the competitors or contestants from Group C. And right about now, we just listened to the song of Aja Farida Ajisope Adunrin. And yes, the concept of the song is situated around mother. Yes, as an Islamized musician, as a Muslim, Islam has really taught us that we should give respect to our parents, whether father or mother, and most especially our mother. And bringing them into music is nothing bad at all. It's one of the best things as well. And I think using parental concepts to make music, a lot of musicians has really make way or make name for themselves, like the likes of Alhaja Aminat Ajao Obirere. I think everybody tagged her Obirere because of that single track that brought her to limelight. And all she does was speak about parents, talking about the father and the mother. So the way you have also done it is also very good. But at the same time, àkọ́kọ́ tí mo kọ́kọ́ máa ń sọ fáwọn èèyàn wa ni pé there is still a lot of topic we can get into, look into, and discuss them religious wise in Islam. But we are not talking about them. Àkọ́kọ́ nìyẹn. So talking about mother, yes, everybody is talking about mother these days. Everybody sings about mother. Everybody sings about parents in Islam. And it's okay, but I still felt like, when somebody sing about a particular topic and you want to sing that same topic, I'm expecting you to sing a better version. Ah, oh, You see, I don't know whether you guys are really getting what I'm talking about. Are you getting what I'm saying? You are supposed to sing a better version because àwọn kan ti kọ́, ẹ ti gbọ́ tàwọn yẹn. Now, once ẹ ti gbọ́ titi wọn yẹn, then you should be able to at least think about, okay, kí ni nǹkan táwọn ò tí sọ̀rọ̀ nípa ẹ̀, then you fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Are you getting what I'm saying? This is how you can make way. This is how you can make name in the industry. Are you getting what I'm saying? So now listen to me. Aminat Ajao Obirere is not the first person to sing about parents. But the way she treated that topic, go and look the minutes of that song. You will know that she took her time to talk about the both parents when it comes to father and mother, and there are some things that they can do to antagonize being an òbí rere. Ṣé you get? And things they can do to become an òbí rere. So, my dear sister, so you want to talk about mother. What is it about mother again? Àti àwọn nǹkan tá a ti ń gbọ́ tẹ́lẹ̀ náà ni wọ́n lóyún wa fóṣù 9, wọ́n pọ́n wá nǹkan kan, wàhálà àwọn ò kéré, á ti gbọ́. Ẹ fún wa ní nǹkan míì. Ah, tell us something else. Give us something different. And you see, let me hint you on this one. To know what to say about music very well, go to the clerics, make research from them, read more of the Quran. Are you getting it? And try to be a person that meditates over songs. Ẹ má gbọ́ jẹ́ kó jẹ́ wípé ìgbà tórin bá ti ń ru nínú yín yẹn, ẹ ṣàfẹ́ sá lọ sí studio. No, write the song down. Look at it. Give it a week or two before you go to the studio. You get what I'm saying? So give it a week or two. Look at that song. Ẹ máa wo orin yẹn lójú pé orin tí mo fẹ́ lọ kọ nìyí. Ṣé bí you sing it all over again, you sing it all over again, you sing it all over again. And if you felt like, okay, you are confused, take it to someone. Take it to people that will help you. There are a lot of you that you always come to my DM and say, "Ẹ bá mi gbórin yìí, ẹ bá mi wò, kí lẹ rí sísà." Nǹkan orin tó ti kọ tán already, tó ti fi síta, tó wá ní pé kí n máa bẹ́ẹ̀ wò, máa bẹ́ẹ̀ wò, but it doesn't cut it anymore. Why not bring it when you were still about to compose it or when you are finished composing? Then that is where the correction can be done very well. So I hope you guys work on it. Ọlọ́run ṣe dáadáa fún wa. So Ajísọpẹ́ Orin, that song is a good one, but number one, your chorus is very shallow. When I say shallow chorus, that is, it's your chorus yẹn kò ṣúra jọ. It's more or less like one or two people na im dey sing am. And moving away from there, yes, I've talked about the content and your own diction. Your diction, that is bẹ́ẹ̀ ṣe ń pe ọ̀rọ̀ jáde. Are you getting it? Ó yẹ ká ẹ mọ̀ pé Yorùbá lè fi ń kọrin. And when it comes to Yorùbá, ẹ ti mọ̀ pé àmì lórí ohùn, it goes a very long way. There was a day, I think, bóyá bí ìjẹta ni mo ṣe ń fọlọ́rin kan ṣe yẹ̀yẹ́ because you are singing in Yoruba language. Yoruba language yìí ó also wà so unique tó fi jẹ́ pé ọ̀rọ̀ ẹyọ kan. Are you getting it? When you put their sign on it, ó lè túmọ̀ nǹkan sí, ó lè túmọ̀ sí ìgbàgbà. So now, ọ̀tọ̀ ni kọ́, ọ̀tọ̀ ni kọ́, ọ̀tọ̀ ni ká, ọ̀tọ̀ ni kà. Still the same thing, still the same spelling, but the same, what can we call it? Àmì ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa wà lórí ẹ̀. So tó bá wá jólórin, tó jólórin Yorùbá, tó wá fẹ́ máa kọrin, are you getting it? Tó wàá mọ tó ibi tó ti fẹ́ pé ẹ kọyán wọn kéré, tó wá di kọ̀ kọ̀ kọ̀, ṣé ó tẹnubọlẹ̀ yín tó fi jẹ́ kọ̀? Are you getting it? Àbí tó fẹ́ sọ pé ok, ah, ẹ kàwé, tẹ wá fẹ́ kọ́ jáde nínú orin, tẹ wá sí ẹ kàwé, ṣé wọn kó ti yàtọ̀? The interpretation to people's ear, it will be very, very different, and that is where a lot of people will begin to say like, "Àwọn ọmọ tó máa ń ṣe kinní yẹn ni òun náà ń gbìyànjú ni, ó ń gbìyànjú ni," because when they see that your diction is not really matching what you are singing. Are you getting what I'm saying? So please try to work on that, inshallah Rahman, anytime you are going into the studio very soon. And I hope you guys in Group C, I think you are the last person in Group C by now. I've talked about Abdulatif Ike Anabi Ashiwerejaye. I've talked about Brother Sodiq Emiabata. I've talked about Brother Oladura. I think is that not Abdul Rashid, something like that. So Oladura, and I've talked about Aja Farida Ajisope Adunrin. So you guys should please work on things we have talked about. And I believe by the time you find yourself in the round of 18, you'll be able to give us something different, something different and unique from these ones you have given us. Your mark is 8. I'm giving you 8 on that one. Inshallah Rahman, that is where we'll be drawing the curtain of the judgment of Group C. Go nowhere, I'll still be right back to talk about the Group D session. So inshallah, still on this recording. So I'll be right back. So till I come your way again, I still remain your humble host, Ifeleye Ayodeji Abdurrahman, the one you really love to call Class Islam. In case you want to discuss anything that has to do with music or Islamic music in general, you can always reach out to me on my number 08068935391, 08068935391. Till I come your way again, stay blessed and keep supporting Islamized music. Assalam.
Class Islam. Islam Got Talent Season 7. Bismillah. Sand in my boots, sun on my face, dreams in my heart in an empty space.